الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run, a sì jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àlùmọ̀ tí wọ́n ń rìn lórí ìlànà wọn lọ fi díjọ́ kẹ́yìn. A kí ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà wa, níbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti láǹfààní àti máa wo Sunna TV Yorùbá ní gbogbo orígun ayé. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wa Ta'limu Lughatil Arabiyya, ìkọ́ èdè Lárúbáwá náà ni a wà lẹ́nu rẹ̀ yìí. Kí Ọlọ́run ọba, ọba tí máa ń ran ni lọ́wọ́, kó ran ẹnì kọ̀ọ̀kan wa ní lọ́wọ́, kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó dùn wá nú gbogbo ohun tí ń bà wá nú jẹ́. Abẹ́ Ọlọ́run ọba, ọba Allah, Ọlọ́run ní máa ń ṣe. Ọlọ́run máa ṣáà dùn wá nú o, Ọlọ́run máa ṣáà dùn wá nú, Ọlọ́run máa ṣáà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ibi tá a ti dúró lórí ètò wa náà ní ẹ̀kọ́ 13. Ibẹ̀ la ti dúró, bá a bá gbàgbé. Ẹ̀kọ́ 13, a sọ̀rọ̀ nípa asmaul ishara, láwọn orúkọ tó ṣe pé a fi ń tọ́ka nǹkan ní èdè Lárúbáwá. A sọ̀rọ̀ púpọ̀, a ṣe àwọn àlàyé ní àárín méjì yìí. So a bẹ̀ Ọlọ́run, gbogbo ohun tá a ṣe lálàyé ń bẹ̀, Ọlọ́run má ṣáà jẹ́ ó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ mi ni a wọnú rẹ̀ lónìí. Èyí tí a fẹ́ wọnú rẹ̀ lónìí, àlàyé ni tó ṣe pé báwo la ṣe ń bára wa sọ̀rọ̀. Ẹ̀yẹn là ń pè ní dialogue, ìjọ jómitóró ọ̀rọ̀ láàrin èèyàn méjì. Yóò máa bẹ lábẹ́ ẹ̀kọ́ 14, adars arabi ashar, ẹ̀kọ́ 14. Gbogbo wa láti mọ̀ pé adarsu ẹ̀kọ́ ní jẹ́ bẹ́ẹ̀, adarsu ẹ̀kọ́ là ń pè bẹ́ẹ̀. Ẹ̀sìn wo bá a ṣe kọ́, a ti ṣàlàyé fúnra wa pé ní gbogbo ìgbà pé bàbá ka nǹkan, dandan ni ká mọ bó o la ṣe kọ kínní nì. Ó ṣe pàtàkì púpọ̀. Prógámù wa, kíkà, báwo la ṣe ń kà, bó o la ṣe ń kọ kó tó kan sísọ. Àwọn prógámù wa nìyẹn. Ó wá ṣe pàtàkì ìgbà tá a bá ka nǹkan kan, ká lè mọ báwo ni wọ́n ṣe kọ kínní nígbà tó a ní àdárùsù, àdárùsù ṣáà nísìnyí, àdárùsù, àdárùsù arọ́bẹ̀ àṣàrà. Ọ̀dà arọ́bẹ̀ lẹ́gbà tá à ń ka àwọn òkà àti ṣàlàyé lórí òǹkà lédè Lárúbáwá. Ẹ rí i pé arọ́bẹ̀ mélòó la pè? Mẹ́rin la pè arba rọ́bẹ̀. Ẹ rí, mẹ́rin la pè rọ́bẹ̀. Aṣara ńkọ́? Ó jẹ́ 10. Aṣara 10. Bàbá fi mẹ́rin fi kún 10, ń fún wa ní 14. Ṣe àrí nísìnyí pé ẹ̀kọ́ 14 náà la wà yìí? Ẹ̀kọ́ 14 la wà yìí. Kí la fẹ́ sọ mẹ́ náà ni hiwarun, hiwarun, ha wá run. Ẹ̀rí, ha wá ra, ó jára fi mẹ́ta, ha wà ra. Àwọn aráàfin wọ̀nyí, wọ́n láwọn àmì tí ń bẹ nsàlẹ̀ tí sì ń bẹ lókè náà la fi láǹfààní àti lè pe àwọn aráàfin wọ̀nyí. Bá a bá wo aráàfin àkọ́kọ́, a rí i pé kẹsùrọ̀ ní ń bẹ ní ìsàlẹ̀ rẹ̀. Kẹsùrọ̀ òun ní ń bẹ ní ìsàlẹ̀ rẹ̀. Kẹsùrọ̀ yìí ń fún wa ní kíni?
ń fún wa ní i. Ẹ̀rí ha ha pẹ̀lú i ń jẹ́ hi. Ẹ̀rí nísìnyí, hi hiwa wà ní wáò ní níwájú wáò, a rí i pé a ní alif tó gùn. Alif tó gùn, a ṣàlàyé fúnra wa pé méjì ni. A ní èdè Lárúbáwá, a ní a kan tó ṣe pé ó kúrú, bẹ́ẹ̀ sì ni a ní a kan tó ṣe pé ó gùn. Ṣáàdì nísìnyí, a kúkúrú wà, a gúngùn wà. Tó bá ṣe pé fataha la rí lórí àràfí ni wọ́n kọ fataha báyìí ni wọ́n falà sórí àràfí bẹ́ẹ̀, èèyàn máa jẹ́ a. Kí ni mo pè é? Yóò máa jẹ́ a. Bó bá ṣe pé ìlà lásán la rí lórí àràfí báyìí, yóò máa fún wa ní a. Ọ̀dà bá a bá wá rí níwájú àràfí ni wọ́n á fa alifu gúngùn báyìí síwájú àràfí kan, èèyàn máa fún wa ní a. Ṣáà pé a ní a wàá fà á, a ó ti yàtọ̀ sí a, ó ti yàtọ̀ sí a. Òun ló ṣẹlẹ̀ ń bí wá òní alif gúngùn ní ló wà níwájú rẹ̀, wá ní ó máa jẹ́. Kò wá nídìí mọ́ pé a tó ń fi àmì kan pé a bóò ló ṣe di a. Ẹ̀rí kò nídìí pé a tó ń fi a sórí rẹ̀ mọ́, kò nídìí mọ́, kò nídìí rẹ̀ mọ́. Eléyìí ti dúró ń dúró a. Ẹ̀rí sì ó ti dúró ní dúró a, àmọ́ a gúngùn ni. A wá sọ pé hi wá, hi wá. Ọ̀dà aráàfin wo ló tẹ̀lé? Rọ́ ló tẹ̀lé. Kí ló wà lórí rẹ̀? Dọ̀mọ̀tán, dọ́mọ̀ méjì. Dọ́mọ̀ mélòó? Dọ́mọ̀ méjì. Dọ́mọ̀ kan ní ẹyọ̀kan nìyẹn. Dọ́mọ̀ ẹyọ̀kan ṣoṣo ń fún wa ní u. Kí ni mo pè é? Tá a bá rí dọ́mọ̀ ẹyọ̀kan ṣoṣo lórí àràfí báyìí, ń fún wa ní u. Tó bá wá di méjì, ń fún wa ní una, ń fún wa ní un. Wọ́n lè kọ́ báyìí. Ṣáà rí nísìnyí, ọ̀nà méjì là ń gbà fi kọ́. Wọ́n lè kọ́ báyìí, wọ́n sì tún lè kọ́ bí mo ṣe kọ́ yìí kí wọ́n dorí rẹ̀ kodò. Ẹ wò ó, ọ̀nà méjì tá ń gbà fi kọ́ nìyẹn. Kó máa yà wá lẹ́nu ìgbà tá a bá wá rí ìyẹn wáò kékeré. Ṣe rí nísìnyí, wáò kékeré ni, wáò kékeré. Tá a bá rí méjì lórí àràfin kan, ń fún wa ní kíni? Ń fún wa ní un. Ọ̀dà ká wá lò sórí àràfin tó wà ń bí, rọ pẹ̀lú un ń jẹ́ kíni? Run. Á wá sọ hiwarun, hiwarun, hiwarun. Ìjọ kájọ fi ọ̀rọ̀ fi yéra wa, ká pín ọ̀rọ̀ láàrin ara wa, ìjomitoro ọ̀rọ̀ láàrin ara wa táwa ilé ìbò ń pè ní dialogue, ẹ̀yẹn là ń pè ní hiwarun. Ọ̀dà àwọn ta ni wọ́n fẹ́ bára wọn sọ̀rọ̀? Àwọn ọmọ kéwú pẹ̀láfa, àwọn ọmọ kéwú ẹ̀ aláwọn ọmọ kéwú ńlé tí wọ́n ń wò wá báyìí sìn. Ọ̀dà àfa wo ló wà ń dúró yìí? Àwọn kéwú fẹ́ bá àfa sọ̀rọ̀, báwo la ṣe lè bára wa sọ̀rọ̀ gbà? Àtòláàbò kí n kọ́ kàná, tí n bá kà délẹ̀ kẹ́yìn náà kẹ́ wá wò bí mo ṣe kà gbà. Èyí tí ò bá yé yín nínú tá a kà, ẹ farabalẹ̀ kẹ́ ẹ fi wò á, tuntun kà á sì ṣàlàyé rẹ̀. Àtúláàbò, àtò àtúláàbò, kayfa halukum ya ustadhana? Kayfa halukum ya ustadhana, ya ustadhana. Almudarrisu bikhairin, bikhairin.
Ashkurullaha. At-tulabu jazakumullahu khayra. Jazakumullahu khayra. Al-mudarrisu hal katabtum, hal katabtum, hal katabtumul wajibati, katabtumul wajibati. At-tulabu na'am katabna, na'am katabna, walillahil hamdu, walillahil hamdu. Kí n tó kàkan sí. Ad-darsu ar-rabi' ashara. At-tulabu kayfa halukum ya ustadhana, kayfa halukum ya ustadhana. Al-mudarris bi khairin, bi khairin, ashkurullaha. At-tulabu jazakumullahu khayra, jazakumullahu khayra. Al-mudarrisu hal katabtumul wajibati? At-tulabu na'am katabna, na'am katabna, walillahil hamd. Ọ̀dà a ti kà délẹ̀, ẹ̀yin náà wá farabalẹ̀ wo ohun tí a kà kẹ́ ẹ jojú sí látòkè délẹ̀. Ǹjẹ́ gbólóhùn kan wà ń bẹ̀, kẹ́límà kan wà ń bẹ̀ tọ́lọ́hùn ní kẹ́ ẹ ní àgbọ́yé rẹ̀ láti kà tó ní lára láti kà? Gbogbo ìta bá rí i pé ó mú nira wá ń bẹ̀ láti kà, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò dáadáa, ẹ rí i pé kò sí ohun tó lé ń bẹ̀. Àlàyé tí ó fi dá wa lójú pé kò sí ohun tó lé ń bẹ̀, a ní àtòláàbò, a tọ̀, a tọ̀, tọ̀ ní lẹ́yìn a. A ti ṣàlàyé fúnra wa. Ìbéèrè lè wáyé pé báwo la ṣe sọ a tò, ṣebí láàmù kan ló wà ká tó rí tọ̀, kí ló dé tá a pè láàmù ni? Iṣẹ́ ti lọ lórí rẹ̀, ṣùgbọ́n kó máa jẹ́ ìrántí ni pé gbogbo ibi tá a bá ti rí ṣádà níbẹ̀rẹ̀ báyìí lórí àràfí kan, pé a rí kẹ́límà kan ló ní ṣádà lórí níbẹ̀rẹ̀, ní alif àti lam ó sì ṣíwájú rẹ̀, láàmù òní àní pé láàmù òní jáde. Irúfẹ́ láàmù wo ni a ti sọ fúnra wa, òun là ń pè ní láàmù ṣàmùsíyà. Ńgbà tá à ń kọ́ láàmù ṣàmùsíyà àti láàmù kọ̀mọ̀ríyà, ẹ̀rí láàmù ṣàmùsíyà lélẹ́yìí àyípè jáde, ìyẹn ló mú afò dání. Ẹ̀rí á sọ pé a láti wá sórí àràfi tó ti ṣẹ́dá wà lórí rẹ̀. Àràfi tí ṣẹ́dá wà lórí rẹ̀ náà ní kí ni? Tọ́. Lórí tọ́ a rí ṣádà, a sì rí dọ́mà. Ṣádà tá a bá fẹ́ pè lédè Lárúbáwá, a máa ń tẹ àràfi náà fi pè ní. Èyàn ló mú wa la fi sọ pé a tó ẹ̀rí a tó láàbò, a tó láàbò. Àwa ní sọ pé àtòláàbò. Ẹ̀rí a ti ṣe nǹkan kan nìyẹn. Ṣáàrí nísìnyí, a tẹ̀ ẹ́ fi pé Ẹ̀rí atòláàbù lẹ́yìn ní ó kan lam àti alif tá à ń pè ní lam alif. A rí i pé òun gan bẹ́ẹ̀ báyìí wò, ẹ rí i pé láàmù ni, láàmù ni, òun ni láàmù ni. Wọ́n wá fi kíni síwájú rẹ̀? Wọ́n fi ágúgùn síwájú rẹ̀ tó sọ di láà. Ẹ̀rí òun ló ṣẹlẹ̀ ń bí àtòlá kó tó wá kan gbà tí dọ́mọ wà lórí rẹ̀, àtòláàbù, àtòláàbù kíkà rẹ̀ nìyẹn. A rí i pé a ti rí yẹn ká, a kà dáadáa náà ká tó ṣàlàyé rẹ̀, ká rí i pé alhamdulilah a rí i ká, ó sì ṣe é kà fún wa. Atolab kayfa kayfa ká kẹ́yì. Ẹ̀rí ìyá tó ní sokun kì í ṣe kí níbí, kì í ṣe kí. Ẹ̀rí lóòótọ́ a ti sọ pé tabariya tó tẹ̀lé àràfi ìmọ̀ ń fún wa ní pípé ìí, nítorí ìí méjì náà la ní. A ní ìí kúkúrú, a sì ní ìí gúngùn. Ṣáàdì nísìn, a ní ìí kúkúrú, a sì ní ìí gúngùn. Tó bá wà nísàlẹ̀ àràfi tí wọ́n fa ìlà sísàlẹ̀ àràfi báyìí, ìí kúkúrú nìyẹn, yóò máa jẹ́ ìí. Ṣùgbọ́n tó bá ṣe pé yá la rí ló tẹ̀lé àràfi, yóò máa jẹ́ gúngùn, i i i. Àmọ́ bí ayé ní ó máa fún wa. Ṣáà nísìn, kẹ́ì kẹ́ì fa fa àti a, kẹ́ì fa. Lẹ́yìn ni ha ha àti máràfi tó wà mẹ́, a sì ti mọ kí ló tẹ̀lé gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe wá lọ. A rí pé ha ló wà mí. Ṣẹ́ẹ̀dì nísìn, ha ló wà mẹ́, àràfi ha ni. Ẹ̀rí ha ni. Ìgbà tí wọ́n fẹ́ so nǹkan pọ̀ mọ́, wọ́n já gbogbo ìsàlẹ̀ yìí kò. Wọ́n wá fi kíni síwájú rẹ̀? Wọ́n fi ágúngùn síwájú rẹ̀. Ẹ̀hún tó dà ṣẹ́ẹ̀dì pò rọrùn. Wọ́n fi ágúngùn síwájú rẹ̀, wọ́n jẹ́ ha. Lẹ́yìn ni ó kan kíni? Ó tún kan lam. Lam ti dọ́mà ó wà lórí rẹ̀, hàlù hàlù. Kó tó wá kan káf. Káf ní pápá dọ́mà náà ló tó wà lórí tiẹ̀ náà, hàlùkù. Ó wá kan mim. Sàrí mim ni hàlùkùm hàlùkùm. Ya ya àti alif ya kátó abọ́ sórí us u àti sin tó ní sukun, us ta ta a ta za, ustaza na. Àwa la mi ìbéèrè níwájú rẹ̀. Àmì ìbéèrè la máa ń pèlè. Ẹ̀rí àmì tá a fi máa ń béèrè nǹkan ni. Kayfa halukum ya ustadana? Almudarrisu al ṣáàdì pé a pè láàmù eléyìí jáde. Ẹ rí i pé láàmù eléyìí ó ti yàtọ̀ sí láàmù eléyìí. Ẹ̀rí láàmù ti bí sùkúnù wà lórí rẹ̀, sùkúnù wà lórí aráàfin tó sì tẹ̀lé kò ní ṣádà. Ẹ̀yẹn ló mú wa la fi pè láàmù eléyìí, la fi pè jáde. Láàmù ni wọn la pè ní láàmù alqamariya. Ẹ̀rí a sọ alqamaru, alqamaru, láàmù alqamariya ni aṣamsu. Ẹ̀rí pé láàmù ni a pè jáde, òun ni láàmù eléyìí. Almudarisu, almudarisu, mim ni dal ni rọ pẹ̀lú ṣẹ́dá àti sukun kó tó wá kan sin àti dọ́mà. Almudarisu bí khairin. Ẹ̀rí báà lélẹ́yìí báà ní.
Báà ni bá a ṣe lè kọ́ bá báyìí, ẹ̀rí bẹ́ẹ̀ náà ni wọ́n sì lè kọ́ báyìí bá nígbà tó máa fẹ́ so pọ̀ mọ́ nǹkan. Àkíyèsí tá a ṣe ni pé ọmọ kan yìí, ìsàlẹ̀ bá náà lẹ́ẹ̀tì máa rí. Ẹ̀rí bí lẹ́yìn ẹ̀rọ kan kọ́ bí khairin, ẹ̀rí bí khairin khair, ẹ̀rí bá ṣe ṣe kaif bí khair rọ pẹ̀lú kẹsìrọ̀ méjì, pẹ̀lú kẹsìrọ̀ méjì, bí khairin. Ash kurullaha, ash kurullaha. Ẹ̀rí a àti shin, a àti shin, ash kurullaha lọ́ha. Atulabu àti sọ àti ṣàlàyé rẹ̀ wá lọ. Jazakumullahu, jazakumu. Ẹ̀rí gbogbo ìgbà la máa ń sọ jazakum. Ẹ̀rí gbogbo ìgbà la máa ń sọ jazakumullahu khaira, jazakumullahu khaira. Ọ̀dà báwo ni wọ́n máa ń kọ́ gbà, báwo ni wọ́n máa ń kà gbà? Ìhun tẹ̀yàn bá ń sọ, ó sáà ṣe dandan kó mọ bí wọ́n ṣe ń kọ́ gbà. Ẹ̀rí kóun náà tíráyì rẹ̀. Jazakumu, ja za jim ní a wà lórí rẹ̀. Jazakumullahu khaira. Almudarrisu hal ha hal lam ní pẹ̀lú sukun. A sì ti sọ pé sukun ní tiẹ̀ kì í ṣe haraka kan tó ṣe pé ìmọ̀ ní àmì pípé kan. Ẹ̀rí hal katabtum, katabtum, ẹ̀rí katabtum, katabtum ni, ṣùgbọ́n kò lè ṣeé ṣe ẹ̀rí kí sùkúrù méjì kó tẹ̀léra wọn ká pè, kò lè ṣe pè á lè pè. Èyàn ló mú wa ńgbà tá a bá rí sùkúrù pé kẹ́límà tó tẹ̀lé a fẹ́ pè, sùkúrù ló sì ṣíwájú ń bì, èyí tó wà lẹ́yìn náà sùkúrù ló wà ń bẹ̀. Sùkúrù méjì kò ṣe, báwo la fẹ́ pè gbà, kò lè ṣe ṣe. Kí láṣe? Á sọ èyí tó ṣíwájú ni, á sọ di dọ́mọ̀. Ẹ̀rí a wà ní katabtumul láfìrí pé katabtumul wajibati. Atulab naam, naam, ẹ̀rí naam, naam tá a máa ń sọ, ẹ̀rí naam náà ni nun àti ain àti mim. Ẹ̀rí naam tẹ́lùmí sọ náàmú, wọ́n pè é yóò ní náàmú. Ẹ̀rí tó sì ṣe pé kíkọ rẹ̀ ní naam kò jù bẹ́ẹ̀ lọ, kí wá ṣe náàmú àrínísìn náà. Katabna, katabna, walilahi, walilahi, ẹ̀rí walilahi, walilahi, walilahi alhamdu, walilahi alhamdu. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A padà sẹ́yìn nísìn láàrin ìṣẹ́jú mélòó kan láti wá ṣe àlàyé lórí àwọn nǹkan tí a kọ. Kíkà rẹ̀ náà ní eléyìí, kí a tíráyè ká rí i pé a rí kà, ká sì kọ, ká máa kà, ká máa kọ. Èyàn la fi lè rí i mú. Kí Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé, àlékún ìmọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ 14 tí a ń bá bọ̀ tá a sì ń ṣe àlàyé lórí rẹ̀, A ti parí ìpele àkọ́kọ́ nínú àlàyé lórí ẹ̀kọ́ yìí náà ni kíkà. Kíkà ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Kíkọ náà ńgbà tá a bá kábùṣe ká sì kọ́ àwọn nǹkan tá a fi ń rí ẹ̀kọ́ mú nìyẹn. Bàbá ń kà á ká mọ kọ́. A ti sọ pé dandan ni kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní ìwé tí ń kọ nǹkan sí. Àwọn nǹkan tá à ń kọ yìí tóun náà sì ń gbìyànjú máa kọ́. Ìgbà tá a bá ń kọ́ láfi rí i pé kíkà ni ó rọ̀ wá lọ́rùn. Tá a bá kà á, tá a kọ́ bùṣe, á wà bọ́ sórí àlàyé. Àlàyé rẹ̀ ni ó lè mú ni káwa náà lè sọ ọ̀rọ̀. Gbogbo èdè láyé, ìpele mẹ́rin náà ni la fi máa ń kọ́ èdè. Ẹ̀rí ìpele méjì la ṣàlàyé ni náà ni kíkà àti kíkọ. So àwọn èyí tó kù á wà bọ́ sẹ́nu rẹ̀ náà ni ṣíṣe àlàyé lórí rẹ̀. Ká gbọ́ dáadáa, ẹ̀rí ká gbọ́ dáadáa. Ẹ gbọ́ àlàyé tá a fẹ́ ṣe lẹ́yìn ìgbà tẹ́ ti gbọ́ bá a ṣe kágbà. Àtúláàbù, àtúláàbù, àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ la ń pè ní àtúláàbù. Ẹyọ kan ṣoṣo, pluriel ló wà níbí, púpọ̀ ló wà ńbẹ̀. Ẹyọ kan ṣoṣo á pè ní tọ́ọ̀lìbò. Kí ni mo pè é? Tọ́ọ̀lìbò. Ẹ̀rí, tọ́ọ̀lìbò, tọ́ọ̀lìbò, ọmọ akẹ́kọ̀ọ́ kan nìyẹn. Ọmọ akẹ́kọ̀ọ́, tọ́ọ̀lìb. Ẹ̀rí, tọ́ọ̀lìb, ọmọ akẹ́kọ̀ọ́ nìyẹn. Ẹ máa wo ẹgbà ò lẹ gbọ́ sí, ǹjẹ́ ẹ̀ ń gbọ́, ẹ sì ń rí i pé ó ṣe pàtàkì. Tọ́ọ̀lìbòn, ọmọ akẹ́kọ̀ọ́. Ọ̀dà bí wọ́n bá wá pọ̀, wọ́n di kí ni? Àtòláàbù, àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ bi àfa àwọn ẹ̀rí ní ìbéèrè. Wọ́n ní kẹ́yìfà, kẹ́yìfà báwo, kẹ́yìfà báwo la máa ń pè ní kẹ́yìfà. A fi máa ń béèrè nǹkan ni. Àwọn gbólóhùn ìbéèrè náà ní kẹ́yìfà, kẹ́yìfà. Wọ́n sọ fún àfa àwọn ìpè tíṣà wọn pé kẹ́yìfà hàlùkà, báwo ló wà sí, báwo lẹ wà sí. Ńgbà táwa náà bá rí yàn, á béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni lọ́dọ̀ wa, báwo ni lọ́dọ̀ wa, òun ni kẹ́yìfà hàlùkà, kẹ́yìfà hàlùkùn. Gẹ́gẹ́ bí àpọ́nlé lẹ́ni tá a fẹ́ fún lọ́wọ́, á sọ pé hàlùkùn. Bó bá ṣe pé láàrin ẹgbẹ́sẹ́gbẹ́ ni, hàlùkà, ẹ̀rí hàlùkà lágbè síwájú, káyìfà hàlùkà. Ìgbà tí bàbá fẹ́ bí ọmọ rẹ̀, báwo ló wà sí? Bàbá sọ pé kẹ́yìfà hàlùkà. A gbọ́dọ̀ wá rọ́mọ akẹ́kọ̀ọ́ kó fẹ́ sọ fún tíṣà rẹ̀, ọ̀gá rẹ̀, kó máa fún lọ́wọ́. Ọ̀wọ̀ ní gbólóhùn hàlùkùn. Kò sí báyìí ṣe lajú tó, kò sí bí gbogbo ẹ ṣe lè rí. A mọ̀ fún akọ́nilẹ́kọ̀ọ́ lọ́wọ́, a fún lápọ́nlé. Ibi tẹ́dẹ̀ Lárúbáwá gbé dá sí nìyẹn. Àwọn èdè míì, àwọn gbólóhùn ọ̀wọ̀ pọ̀nú rẹ̀ bí èdè Lárúbáwá. Gbólóhùn ọ̀wọ̀ ń bẹ lọ́dọ̀ Yorùbá. Báwo lẹ wà sí? Ó ti yàtọ̀ sí báwo ló wà sí. Bẹ́ẹ̀ náà ni kayfa halukum, báwo lẹ wà sí, báwo lẹ wà sí. Yá ustadhana, olùkọ́ wa, olùkọ́ wa, ìrẹ́ olùkọ́ wa, báwo lẹ wà sí? Kayfa, báwo, halukum, lẹ wà sí, báwo lẹ wà sí. Yá ìrẹ́ ustadhana, olùkọ́ wa.
Yá a fi máa ń pè yàn ni. Tí a bá sọ pé ya Muhammad, ìwọ Muhammad, ya Zaid, ìwọ Zaid, ustazana, ustazana. A ní sọ ustazuna, ìpìlẹ̀ rẹ̀ náà ni ustazuna, àmọ́ bó ṣe wà ń bí èèyàn gbọ́dọ̀ sọ ustazuna, ó lálàyé nínú. A sọ ya ustazana náà tiwa ni olùkọ́ wa. Ẹ̀rí tó bá ṣe pé àwọn ọmọ wa ni, a wá sọ pé kayfa halukum ya awladana, báwo lẹ wà sí ẹ̀yin ọmọ wa. Almudarris, olùkọ́ là ń pè ní almudarris, olùkọ́ là ń pè ní almudarris. A tún pè ní almuallim. Ẹ̀rí almuallim, àbí ká tó sọ pé alustaz. Ẹ̀rí ó láwọn gbólóhùn pípọ̀ tá a fi máa ń pè. Ẹ̀rí alustaz, almuallim, almudarris. Ẹ̀rí àmẹ́yìí tá a lò ń bí náà ni almudarrisu. Ẹ̀rí pé wọ́n ti lo ustaz gan lókè tẹ́lẹ̀, tó yẹ pé nǹkan kan náà ni, nǹkan kan náà ni. Almudarris, olùkọ́ náà fẹ́ sọ ọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ láàrin èèyàn méjì ni, láàrin àwọn ọmọ akẹ́kọ̀ọ́ pẹ̀lú olùkọ́ wọn ni. Olùkọ́ fẹ́ sọ̀rọ̀, ó ní bi khairin, bi khairin, dáadáa ni mo wà, dáadáa ni. Ẹ̀rí khair, dáadáa, dáadáa ni, ìfihàn pé dáadáa lòún wà. Ẹ̀rí nígbà tá a bá pàdé ra wa, tá a sọ pé kayfa haluka, ẹni tọ̀hún náà fèsì pé bi khairin. Kayfa haluka bi khairin, kayfa halukum bi khairin, dáadáa ni. Ẹ̀rí nígbà tí bàbá pàdé àwọn ọmọ rẹ̀ torí wọn láàárọ̀, tó ní kayfa halukum, àwọn ọmọ òfin sì pé bi khairin, dáadáa la wà. Kò wá dákẹ́ bẹ́ẹ̀, ó tún fi kún pé ashkurullaha, dáadáa ni. Ashkurullaha, ashkuru, mò ń dúpẹ́, ashkuru, mò ń dúpẹ́. Ẹ̀rí ashkuru, mò ń dúpẹ́. Nígbà tá à ń kọ́ àwọn verb, àwọn iṣẹ́, a rí i pé a ṣe àlàyé fúnra púpọ̀ lórí àwọn àmì tá a fi máa ń mọ iṣẹ́ nínú èdè Lárúbáwá. Bá a bá wo gbólóhùn tá a pè é, àmì wo ló wà ń bẹ̀ tá a lè fi sọ pé a eléyìí iṣẹ́ ni? A rí i pé a ló wà ní bẹ̀rẹ̀ rẹ̀, ẹ torí u ní parí rẹ̀. Ashkuru, a sì máa ń lò fún ẹnìkan ṣoṣo. Èmi ashkuru, nígbà tó ṣe pé olùkọ́ ní sọ̀rọ̀, ó ní ashkuru, mò ń dúpẹ́. Mò ń dúpẹ́ fún ta ni? Allah, Allah, Ọlọ́run tá a mọ̀, Allah tá a máa ń pè òun ni. Ṣáà nísìn ashkurullaha, ẹ̀rí ashkurullaha, mò ń dú ọpẹ́ fún Ọlọ́run, mò ń dúpẹ́ fún Allah. Ṣáà nísìn ashkurullaha. Ọ̀dà, mo fẹ́ béèrè ìbéèrè kan. Tó bá ṣe pé a pọ̀ tá a fẹ́ sọ pé à ń dúpẹ́, báwo láti sọ? Ẹ̀rí kálá pọ̀ ni, ẹnìkan ṣoṣo ní sọ̀rọ̀ yìí, ká ní wọ́n pọ̀ ni wọ́n fẹ́ sọ ní pé à ń dúpẹ́ fún Ọlọ́run, kó lè máa jẹ́ ìrántí nínú àwọn nǹkan tá a ti kọ́ wa lọ nínú iṣẹ́. Ẹ̀rí ákàtí ẹ̀ ṣe kí ni, ó rọrùn púpọ̀ tí ò le. Ẹ̀rí ó ní ashkuru, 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 òun dúpẹ́. Ọ̀dà wọn á pọ̀ tí a fẹ́ sọ pé à ń dúpẹ́, á yọ àyíkò, á sì gbé núnù síbẹ̀rẹ̀. Ẹ̀rí nashkuru.
Ẹ̀rí kò tún lọ́ọ́ jẹ́, kò ní jẹ́ ashkuru mọ́. Àrísì ó ní ashkuru, yóò máa jẹ́ nashkuru. Àrísì nashkuru, nashkuru lọ́ha, à ń dúpẹ́ fún Ọlọ́run. Ńgbà tó gaba dé tó ní kayfa halukum, àwọn ọmọ ṣẹ́ wa sọ pé bi khairin nashkuru lọ́ha, à ń dúpẹ́ fún Ọlọ́run. Ọ̀dà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn ò dúró, atulab, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn ò dúró lórí bẹ́ẹ̀, wọ́n á sọ pé jazakumullahu khaira, jazakumullahu khaira. Ẹ̀ gbólóhùn tá a máa ń pè ní gbogbo ìgbà, àdúrà tá a máa ń ṣe fúnra wa ní gbogbo ìgbà, nígbà tí ẹnìkan bá ṣe kankan, a máa sọ pé jazakumullahu khaira, jazakumullahu khaira. Ẹ̀ àdúrà tó kún ni, ó kún ó pọ̀. Ẹ̀rí kí ni túmọ̀ rẹ̀? Jazakumullahu khaira, Ọlọ́run yóò san ọ́ ní ẹ̀san dáadáa, Ọlọ́run ó san yín ní ẹ̀san dáadáa. Ẹ̀rí lẹ́yìn ìgbà tí ẹ wo ohun tí olùkọ́, ẹ wo bí wọ́n ṣe ṣe pẹ̀lú olùkọ́ wọn, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lénìí pẹ̀lú àwọn ọ̀gá wa, ẹ̀rí báwo la ṣe ń ṣe pẹ̀lú wọn nígbà tẹ̀yìn bá ṣe wàhálà pẹ̀lú owó pẹ̀lú wa nílé ẹ̀kọ́, àdúrà ló yẹ ká ṣe fún un, jazakumullahu khaira. Kò sí ohun tá a lè san fún akọ́nilẹ́kọ̀ọ́ tó kọjá àdúrà. Kò sí ohun tẹ̀yìn lè san fún akọ́nilẹ́kọ̀ọ́ tó kọjá àdúrà. Ẹ àdúrà ni náà ni wọ́n ṣe fún ọ̀gá wọn pé jazakumullahu khaira. Ọ̀dà jazakum, gbólóhùn mẹ́ta ló wà ń bẹ̀. Jazakum, jazakum. Gbólóhùn ìkejì Allah. Gbólóhùn ẹ̀kẹta khayra. Ọlọ́run Allah á san yín lẹ́san dáadáa. Ọlọ́run á san yín lẹ́san dáadáa. Almudarris, ọ̀dà akọ́nilẹ́kọ̀ọ́ kò dúró, òun náà tún láwọn ọ̀rọ̀ tí ń bi àwọn ọmọ akọ́nilẹ́, àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ní almudarris, akọ́nilẹ́kọ̀ọ́, ń sọ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́, ahal, ǹjẹ́, hal, hal, ẹ̀rí ìbéèrè ni, hal ìbéèrè ni. A ti rí gbólóhùn béèrè kan tẹ́lẹ̀, kẹ́yìfà inú báwo, hal ǹjẹ́, ẹ̀rí la máa ń lo hal fún est-ce que, hal ǹjẹ́. Akọ́nilẹ́kọ̀ọ́ ni hal katabtumul wajibati, ǹjẹ́, ẹ̀rí ìbéèrè ni, ǹjẹ́ ẹ kọ àwọn nǹkan ọ̀rọ̀ yàn, iṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá délé, ǹjẹ́ ẹ kọ́? Lénìí àwọn ọmọ bí wọ́n bá lọlé kéwú, ẹ̀rí á fún wọn láwọn iṣẹ́ pé eléyìí ẹ ṣe eléyìí tẹ́ ẹ bá délé, bẹ́ẹ̀ bá ń bọ̀ níjọ́ míì kẹ́ gbé wa. Àwọn iṣẹ́ tá à ń gbé fún wọn ni láwọn nǹkan ọ̀rọ̀ yàn, láwọn devoir, ń pé ẹ lọ ṣe léyìí lé. Ẹ̀rí òun là ń pè ní alwajibat. Lóòótọ́ wajibat lédè Lárúbáwá nǹkan ọ̀rọ̀ yàn ni, àmọ́ tá a bá lò síbi tá a lò sí yìí, àwọn iṣẹ́ tá à ń gbé fáwọn ọmọ pé ẹ ṣe eléyìí tẹ́ ẹ bá délé, òun là ń pè ní wajibat. Ni wọ́n á bi wọ́n pé hal, ǹjẹ́, katabtum, ẹ kọ, alwajibat, àwọn ọ̀rọ̀ yẹn tá a ní kẹ́ ṣe tẹ́ ẹ bá délé. Atulab, àwọn ọmọ akẹ́kọ̀ọ́, kí lè sí wọn? Ọ̀gá ti béèrè béèrè, kí lè sí wọn?
Àwọn náà ni naam, bẹ́ẹ̀ ni. Ẹ̀rí ọmọ akẹ́kọ̀ọ́ dáadáa nìyẹn. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ dáadáa nìyẹn. Ó dọwọ́ àwọn ọmọ wa tó ṣe pé a ẹ lọ ṣe léyìí, yóò padà wá jọ́ kejì, kò sì ṣe é. Kí ló dé tó ṣe é? Yóò mọ òkè. Ẹ̀rí ọmọ akẹ́kọ̀ọ́ dáadáa, ó ní kíni? Ó ní naam. Naam la máa ń gbọ́ lọ́mọ akẹ́kọ̀ọ́ lẹ́nu ọmọ akẹ́kọ̀ọ́ dáadáa, kì í sọ láà. Ẹ̀rí naam, ìdàkejì rẹ̀ náà ní láà. Ẹ̀rí wọ́n ní naam, bẹ́ẹ̀ ni. Katabna, akọ́. Ẹ̀rí katabtum, ẹ̀kọ́. Katabna, akọ́. Ẹ máa wò èdè Lárúbáwá. Ẹ̀rí à ń bọ̀ wá o lórí àwọn gbólóhùn kọ̀ọ̀kan tí ń bẹ́nu àwọn nǹkan tá à ń sọ yìí. Kí làwọn gbólóhùn tá a rí mú bẹ́ẹ̀? Àwọn kẹ́límà tá a rí mú bẹ́ẹ̀? À ń bọ̀ wá. Ẹ̀rí naam, bẹ́ẹ̀ ni. Katabna, akọ́. Walillahil hamd. Ẹ wà àwọn akẹ́kọ̀ọ́ dáadáa, wọ́n á ní ọpẹ́ ni fún Ọlọ́run, nítorí pé agbára wọn kọ́ ni wọ́n fi kọ́, wọ́n tún mọ oore fún Ọlọ́run. Gbogbo ohun táwa náà tá a bá ṣe láwọn ọmọ wa, gbogbo ohun tá a bá ṣe, ẹ jẹ́ àfọlọ́run fi mọ àwọn ọmọ, kí wọ́n máa mọ̀ pé ohun táwọn ṣe, agbára táwọn kọ́, agbára Ọlọ́run ni, kí wọ́n máa dú ọpẹ́ fún Ọlọ́run. Àwọn nǹkan táwọn fẹ́ nìyẹn. Ẹ̀rí kì í ṣe ẹ̀kọ́ nìkan, mo ti mọ̀ nìkan kọ́, mo ti ṣe nìkan kọ́, ká tún fi tì sọ́dọ̀ Ọlọ́run tó fún wa ṣe. Walillahil hamd. Ẹ̀rí àwa náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Walillahil hamd, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ń pé ẹ̀kọ́ tèní, walillahil hamd, arálàyé rẹ̀ ṣe àríkà. Walillahil hamd, ọpẹ́ ní fọ́lọ́run. Bẹ́ẹ̀ bá ṣe ṣe títí kó wá sọ pé walillahil hamd, ọpẹ́ ní fún Ọlọ́run o. Ọ̀dà àwọn àlàyé la ṣe lórí ohun tá a kọ fún síwájú wa yìí. Kí làwọn nǹkan tí àwa náà rí mú bẹ́ẹ̀? Kí la rí mú nínú rẹ̀? Nítorí pé ayé tá a wà, ayé ìbára wa sọ̀rọ̀ ni. Ẹnìkan ṣoṣo ò lè dáyé gbé. Kò sígbà tá a bá jí lójúmọ́ kan, a rí i pé à ń bára, á báyàn sọ̀rọ̀, á báyàn dámọ̀ràn, á jọ fọ ọ̀rọ̀ fi wéra wọn. Ọ̀dà nínú tá a kọ síbí, kí làwọn kẹ́límà, àwọn gbólóhùn táwa náà rí mú bẹ́ẹ̀ tó lè máa jẹ́ àjẹkùsára fún wa? Nítorí bá a bá kẹ́kọ̀ọ́ títí, ó ṣe pàtàkì ọmọ akẹ́kọ̀ọ́ kó máa mọ̀ pé òun gbọ́dọ̀ mú àwọn kankan dání bẹ́ẹ̀ nínú tó ń kọ́. Bọ́mọ akẹ́kọ̀ọ́ bá wà tí ò bá sí kẹ́límà lára rẹ̀, kò sáwọn gbólóhùn lọ́dọ̀ rẹ̀, kí ló fẹ́ fi sọ̀rọ̀? A sì la fẹ́ sọ Lárúbáwá. Bá a bá fẹ́ sọ Lárúbáwá, dandan náà ni ká mọ àwọn gbólóhùn Lárúbáwá, ká mọ bí wọ́n ṣe ń lò. Bá a bá wo inú ọ̀rọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́ sọ, gbólóhùn kayfa, kayfa, gbólóhùn àkọ́kọ́ tá a kọ́ mú nìyẹn. Ẹ̀rí kayfa ọ̀kan nìyẹn. Kayfa, kí la pè kayfa? Báwo. Kayfa báwo, kọ́mà kayfa báwo. Ẹ̀rí kayfa haluka, báwo ló wà sí? Kéèyàn ṣe nǹkan tí ò dáa tó ń pé ah, irú èwo lèyí? Kayfa hadha, báwo leléyìí ṣe lè rí bẹ́ẹ̀? Ẹ̀rí kayfa báwo, tó bá yà lẹ́nu báwo. Ẹ̀rí kayfa hálù náà ni bẹ́yẹn ṣe wà sí. Ẹ̀rí hálùkùm, hálùkà, hálùkì. Ẹ̀rí nígbà tó wá sí kóbìnrin ni kayfa hálùkì, báwo ló wà sí? Tó bá ṣe pọ́kùnrin ni kayfa hálùkà, hálùkùm. Ìyá àti rí hálù ó jẹ́ méjì.
Inú gbólóhùn tá a tún mú bákan náà, gbólóhùn ustaz, gbólóhùn tó gbajúmọ̀ dáadáa nìyẹn tí ò tiẹ̀ nídìí ká tún sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́. Ẹ̀rí gbogbo alamọ ustaz tá a sì máa ń sọ ustaz, àmọ́ ṣáà lè kọ́ fúnra wa ibi tí iṣẹ́ gbé wà nìyẹn, a sì gbẹ́dọ̀ kọ́ fúnra wa káwa náà ká mọ̀ ọ̀kọ́ báwo ni wọ́n ṣe máa ń kọ́ ustaz tí ò ní jẹ́ pé a kà ń pè é àmọ́ kà á sì mọ́ kọ́ a sì láyé yẹn mọ́. Ayé mo lè kọ́ mo lè kà á la fi dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run bí gbogbo ẹ ṣe dá lénìí. Àwa ń Sunna TV Yorùbá tá à ń kọ́ra wa ní èdè Lárúbáwá, à ń kọ́, à ń kà á. Ẹ wá bàbá wa lánàá, wàhálà tí wọ́n ṣe kí wọ́n tó lè kẹ́kọ̀ọ́, ẹ ohun tí ẹ̀kọ́ dà lónìí. So gbólóhùn ustaz, gbólóhùn tó gbajúmọ̀ ní tá a mọ̀ dáadáa. Iná àwọn gbólóhùn bákan náà, almudarris, almudarris, akọ́nilẹ́kọ̀ọ́. Ẹ̀rí akọ́nilẹ́kọ̀ọ́, ẹ̀rí èdè Lárúbáwá ó fẹ̀ púpọ̀. Ẹ̀rí àdárùsù ẹ̀kọ́, almudarisu akọ́nilẹ́kọ̀ọ́. Ẹ̀rí pé ìpìlẹ̀ kan náà ni dalrasin, dalrasin. Ẹ̀rí ẹ̀kọ́, akọ́nilẹ́kọ̀ọ́, almudarisu. Sáré nísìn ọ̀dà nínú àgbólóhùn tá a tún lè mú, ashkuru, mò ń dúpẹ́. Ashkuru, mò ń dúpẹ́. Mò ń dúpẹ́ fún ta ni? Allah. Ashkurullah. Báwo ni ashkurullah? Kayfa al-hal? Bi khairin. Ashkurullah, mò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A lè dúpẹ́ fún ẹran èèyàn ká gbàgbé Ọlọ́run. Lóòótọ́ akíyàn lórí ohun tí ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run ọba lámọ̀ fún ní lámọ̀ fún lọ́pẹ́. Èèyàn sì gbọ́dọ̀ jẹ́ aláìmoore kó wá sọ pé tó Ọlọ́run nìkan ní mo dúpẹ́ fún ìní kíyàn. Ẹ̀rí Ọlọ́run fún àwọn èèyàn fi ṣe sábàbí, á kíyàn, á sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ashkurullaha. Ẹ̀rí jazakum, ẹ̀san Ọlọ́run á san yín lẹ́san rẹ̀. Ẹ̀rí katabtum, ọkọ̀ ẹ̀kọ́, katabtum ẹ̀kọ́. Nínú àwọn gbólóhùn bákan náà, alwajibat, àwọn ọ̀rọ̀ yàn. Ẹ̀rí katabna akọ, gbólóhùn nam àti mọ̀yẹn tẹ́lẹ̀. Ẹ̀rí walillahil hamd, ọpẹ́ ní fún Ọlọ́run tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó kọjọ́ tèní fún wa tó sì ní kí a bẹ̀rẹ̀ rẹ̀ ká bá débi tí a dé yìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣàṣàlékún ìmọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àdúrà wa ní gbogbo ìgbà náà nìyẹn pé ká lékún nínú mímọ̀, ká lékún nínú àgbọ́yé, ká lékún nínú ìlọsíwájú. Ọlọ́run kó máa pẹ̀lú Sunna TV Yorùbá. Ọlọ́run kó bá ní san wọ́n ní ẹ̀san rẹ̀, gbé látòrí àwọn ọ̀gá fi wá dé ọ̀dọ̀ àwọn mushrif, wá fi kárí gbogbo àwọn òṣìṣẹ́ ń bẹ̀. Ọlọ́run kó san ẹnìkọ̀ọ̀kan ní ẹ̀san rẹ̀. Gbogbo wàhálà wa láyé ń bí, Ọlọ́run já bá gbogbo ẹni tó ti ní èrè. Ká má déwájú Ọlọ́run kọ́lọ́n kọ́lọ́n ò bá lọ́dọ̀ wa. Ọlọ́run ò ní sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o. Já gba tayé sì já gba ti alikiyama. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي